Telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú lọmọ alárẹ̀, ọmọ arójòjòyè, ọmọ adélé tejiteji. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú adúrunmádé, adúrunmọ́ṣùpẹ̀dìyẹjẹ, ọmọ adìyẹ bà lókun, ó mì tìtì, ara ọ̀rọ̀ kùn ara ọ̀rọ̀ dìyẹ. Ìjẹ̀bú lọmọ èrè nìwà, ọmọ aládìyẹ ògògòmọ̀gá tí ń fẹ̀yìn tiẹ̀ ń yàwó kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ìjẹ̀bú bá àmúkà, ẹ̀mọ́ elése, akólára àjòjì. Ẹ̀yin lọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ o, ohun tí ń ṣe ni ò lè pa ni. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì àìjẹ, èjì tó kù ní baba yín fi ń bo ẹ̀rúkú nílé àdúrúnmádé. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí nílé. Ẹ̀yin lọmọ mo rẹ́yẹ mi ò rókò, ìgbà tí mo rókò tán lẹyẹ fò lọ. Ọmọ mo níṣu nílé mi ò lọ́bẹ, ọbẹ̀ bàbá yín ti yó ń bọ. Ọmọ onígbó tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọgbó ọ̀hún yóò dẹni ẹbọra. Bó wù Jẹ̀bú, àwọn ẹni rẹ̀ ní wíníwíní, bó tún wù Jẹ̀bú, àwọn ẹni rẹ̀ ní wìnìwìnì, bó bá tún wù Jẹ̀bú, àfẹ́ni rẹ̀ tó kù sọ́dọ̀ akẹmọ. Ọmọ alágẹmọ 16 nìyí, kò sẹ́ni tó méégún wọgbó bàrà, bàbá yín ló méégún wọgbó rẹ̀ mọ́. Àfíjú Ìjẹ̀bú tí ń fi ọkọ rẹ̀ jápẹ̀nà. Ìjẹ̀bú lọmọ olówó ìṣẹ̀ǹbáyé, kówó dọ́là ó tó gbòde, kóyìnbó tó dé, owó Ìjẹ̀bú ń pọ̀ sí ni, kówó tó dowó ẹrú, kó tó tún dowó ọmọ. Òrìṣà jẹ́ǹdà bí onílé yìí ni wọ́n fi ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìtàn Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Igbó Ìjẹ̀bú ni, ayé pé Ìjẹ̀bú Ìjẹ̀bú náà ni. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú pátápátá ní máa ń lówó lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú o, lára àwọn ọmọ káàárọ̀ òjíire tí Elédùà fowó jìnkí láwọn ọmọ Ìjẹ̀bú. Wọ́n kó òyàn mọ́ra, wọ́n tún ń náwó fún ni. Ìjẹ̀bú wà nípínlẹ̀ Ògùn, bá a mú Abẹ́òkúta, Ìjẹ̀bú ló tún kàn. Ẹ̀ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Power Media ló ń kí yín.
Àwọn tó mọ̀ wá o, àgbà Ìjẹ̀bú o, àwọn alábòsí o.